Beg for raba, Èdùmàrè wáyà máyà sá. So tey if I jam you gate, yeah, make you know say I dey para o. Owó tí màá ní tó máa là.
Janu mama ṣe é mọ́ máa yà. Ṣàṣàṣìn ìwọ tákàndò bá mú lọ́wọ́ yá pàtẹ́wọ́. Owó ní jẹ́ mo mọ̀ ọ́ rí, òṣì ló ń jẹ́ ta ló bá ẹ tán. Wọ́n pín palliative fáwọn opó, ọkùnrin ń yọjú, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. Obìnrin kọ ọkùnrin ó ń ronú, òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀. But poor is different from poverty. But if you don't know that you are part of them, gbọ́ mi dáadáa, you go know now. Ó wọlé epo fẹ́ repo, òun wo mítà, you need prayer, you are poor. Ẹ lo toothpaste tán, ẹ slice ẹ̀sìn méjì láì ṣe slice bread, olòṣì ni ẹ́. Ò mẹ́kọ̀, ó wá ń sáré sọ̀rọ̀ bí ẹ tún jẹ ṣú gbóná nínú òrùn, olòṣì ni ẹ́. Kíjà má ti ṣe bí ìjà ni, you dey shout say, "Do you know who I am?" Olówó kì í gbéraga, you be part of them. Òǹjàjà age pé ta ni ẹgbẹ́ rẹ, my brother, owó làgbà, olòṣì ni ẹ́. But Ọlọ́run tàùchì máa ṣàánú fún ẹ, òṣèré á dópin tó bá ti lè sọ tẹ̀lé mi, tó bá ti rí sọ, you don make am. Chanchanre fún ìdẹ̀túrè. Ṣó ti wá rí sọ, you don make am be that. Ṣàṣàṣìn, ó yẹ pàtẹ́wọ́ fún Jésù.
Láyé mọ́ Olúwa jẹ́.